Ṣebí wọ́n sọ wípé àṣegbé kan kò sí láyé, àṣepamọ́ ló wà. Kò sí ohun tójú Ọlọ́run bá mi ò tó ní gbangba níkọ̀rọ̀, níkọ̀rọ̀, ní gbangba níkọ̀rọ̀. Kò sí ohun tójú Olúwa bá mi ò tó. Ẹ̀yin tèmi nílé, káàbọ̀ lónìí sórí ètò Àjọrò lónìí. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, Tèmítáyọ̀ Mọ̀nà Bọ́ládé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé gbogbo ìgbà náà ni a máa wá sórí ètò pẹ̀lú àwọn ọ̀kẹ́ ọlọ́jà yẹn lọ́kùnrin àti lóbìnrin, pàápàá jùlọ òṣèré orí ìtàgé lọ́kùnrin lóbìnrin àti àwọn adarí eré ọlọ́kan òjọ̀kan, láti wá fún wa ní àwọn ìmọ̀ àti àwọn ìrírí wọn lórí ètò Àjọrò lónìí yìí. Ẹni tí mo mú wá fún yín lórí ètò lónìí, wọ́n jẹ́ adarí eré, olóòtú sinimá ọlọ́kanòjọ̀kan sì ni wọ́n pẹ̀lú. Wọ́n ti ṣe àwọn olùdarí sinimá bíi Ìṣáná, Aláṣẹ Odò àti sinimá láti ọwọ́ Tóyìn Àyìmàkù tí a mọ̀ sí Alákadá Reloaded.
A superb community somewhere within the country, blessed with natural resources and man of valor, is a hotbed for smuggling due to the advantage of many routes that links the town with neighboring countries, vast in landmarks and the force head that distincts them from strangers.
My car ńkọ́? Yeye girl, if I no carry my car ńkọ́, wetin you go do?
Kí lẹ fi gbá?
Títí Jẹ́jẹ́, oníwà tútù bí àdàbà, ẹ bá wa káwọn olólùfẹ́ yín.
Ẹ̀yin olólùfẹ́ wa nílé, ẹ kú ọjọ́ mẹ́ta, ṣé dáadáa la bá yín? Ẹ ṣé gan ni.
Ẹ káàbọ̀ sórí ètò Àjọrò.
Yes ma.
Ǹjẹ́ Títí Jẹ́jẹ́, a fẹ́ mọ̀ yín lórí ètò. Ta ni Títí Jẹ́jẹ́? Ibo lẹ ti ṣẹ̀ wá? Báwo lẹ ṣe dé ipò adarí sinimá ọlọ́kanòjọ̀kan? Ẹ jẹ́ kí a mọ̀ lórí ètò lónìí.
Ẹ Títí Jẹ́jẹ́ lórúkọ mi. Wọ́n bí mi sínú Mr and Mrs Múbọ̀ Jẹ́jẹ́níwà ló bí mi sí Ilé Ifẹ̀, but mo jẹ́ ọmọ bíbí ìlú Ìlá Ọ̀ràngún, l'Ọ́ṣun State. So Ifẹ̀ náà la dẹ̀ wá tá ti dàgbà, tá ti ṣe kékeré, tá ti ka gbogbo ìwé tá fẹ́ kà kó tó di pé a wá lọ sí film school tó gbé wa dé ibi iṣẹ́ tá à ń ṣe lẹ́nu.
Ẹ ṣe kí lórúkọ film school ọ̀hún tí ẹ ti lọ?
Met Films.
Met Films.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ẹ̀kọ́ tí ẹ lọ kọ́ ń bẹ̀, bí ìgbà mélòó ló fi gbà yìí, ọdún àbí
No, a ṣe bí degree ní 4 years la lò.
Ọdún 4.
Lẹ́yìn ìgbà tá a ṣe tán ní university, a ṣe tún wá lọ ṣe degree film.
Yunifásitì wo lẹ lọ?
OAU, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University.
Yunifásitì.
Ifẹ̀.
Nígbà tí ẹ wà nílé ìwé, ṣé nígbà tí ẹ ti ń bá wọn dọ̀wẹ́kẹ̀ pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ yín ni ẹ ti rò pé ẹ máa lọ fún bí abika máa darí eré ọlọ́kanòjọ̀kan?
Láti secondary school ni mo ti mọ̀ pé ó possible kó jẹ́ pé fíìmù ni màá padà ṣe. Ṣe mọ̀ pé ọmọ tán bá bí sílé ọlá, àwọn máa struggle náà ni. Ètò bá padà já náà náà la máa mọ̀ pé ok o. Ṣe mọ̀ pé òyìnbó máa ń sọ nǹkan kan, hunger ó máa ń jẹ́ kí èèyàn mọ talent. Tẹ́bi bá pààyàn, èèyàn máa mọ̀ pé èèyàn
Á jẹ́ kó lè mọ nǹkan tó lè ṣe.
So that time, láti secondary school, mo ti try láti write, mo ti máa ń kọ eré. So ìgbà tí mo dẹ̀ ṣe yẹn ṣe yẹn, tí mo dẹ̀ dé iléèwé gíga, mo dẹ̀ mọ̀ pé okay, nǹkan tá a ṣe níléèwé gíga kò jọ mọ́ iṣẹ́ eré orí ìtàgé.
Kí lẹ ṣe nílé ìwé gíga?
English la ṣe ní iléèwé gíga la ṣe. So wọ́n mọ̀ pé okay o, nítorí okay, mo rántí ìgbà tí mo ṣe tán ní iléèwé gíga, mo sá wá sÉkòó láti Ifẹ̀. Mo wá ṣe, mo nífẹ̀ẹ́ sí fíìmù gan. Ìgbà yẹn mo wá ṣe fíìmù kan gbà yẹn tó ń pè ní Gègé. That was 2007.
Gègé.
2007, Gègé. Gègé yẹn, mo kọ eré yẹn láti school, láti ìgbà tí mo wà lẹ́sẹ̀ 3 ni mo ti kọ eré yẹn. Mo dẹ̀ gbé dání láti ìgbà wọn pé okay, mo fẹ́ ṣe. So ìgbà tí mo ṣe tán ní uni, mi ì tiẹ̀ mọ nǹkan pa fíìmù rárá, but mo ní flair fún pé mo ṣáà fẹ́ ṣe fíìmù. I thought it's gonna be nǹkan tó máa easy láti Láti wọ̀.
Máa rọrùn láti ṣe.
So mo wá mo sáré wá sÉkòó, mo ṣe fíìmù yẹn gbà yẹn. As at that time, mi ò wọ́n kọ́ mi bọ́n ṣe ń ṣe fíìmù, ká má parọ́, because a ya fíìmù yẹn tẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, bíi ká yà díẹ̀ fọjọ́ 8 fún 8 days.
Kí àwọn ọmọ kan tí ẹ fẹ́ fi yà.
Ká stop kan ní pé kówó tán tàbí artist kan bínú kó lóun lọlé. Ẹ̀mi ò dẹ̀ tí ì mọ nǹkan gbà yẹn, kẹ́ni yẹn tún lọ, a tún máa padà pè wọ́n again, wọ́n á tún ní ká tún mówó mi wá, a tún máa sanwó. A ṣáà ya fíìmù yẹn bíi ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Nítorí ẹ̀, one thing throughout journey mi ní industry, ní life, nítorí ẹ̀ ló ṣe jẹ́ kí mi lè gbàgbé Uncle Jídé Kòsọ́kọ́, because then wọn ò mọ̀ mi rí, wọn ò mọ̀ mi rí ńgbà yẹn.
Àwọn mo pè wọ́n sí fíìmù náà nìkan bá mi act. Bọ̀bà tó ti dín pé aya fíìmù yẹn lálákọ̀ọ́kọ́, aya lẹ́lẹ́kejì, wọ́n ti rí pé bó ṣe ń lọ, wọ́n kẹ́, ah, wọ́n kàn pè mí, wọ́n ní ọmọ báyìí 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 báyìí, ok, màá bẹ́ẹ̀ handle ètò kù. Nítorí ó dàbí pé O ò mọ anybody ní nǹkan ṣe ń lọ bẹ́ẹ̀ yẹn.
jẹ́jẹ́ sí i.
Daddy dẹ̀ bá mi handle the third one tá a ṣe, àti a fẹ́ wálé ni o, a fẹ́ artist ni o, a fẹ́ ṣe everything, wọ́n dẹ̀ bá mi ṣe, wọ́n ò dẹ̀ gbowó lọ́wọ́ mi. So àti gbà yẹn ni mo ti hold wọn high esteem pé, and I thank God till date, tẹ́mi bá pe daddy sí fíìmù bó ṣe wà yẹn, tẹ́mi bá pe daddy sí fíìmù dè ní báyìí, wọ́n gbowó lọ́wọ́ mi tó máa fi dé location mi. Tó bá parí iṣẹ́ náà sọ pé ó yá ọmọ, kí ló wà nílẹ̀? Relationship àti gbà yẹn, àwọn náà dẹ̀ bá mi maintain it and I'm so thankful. So àwọn ló jẹ́ kí journey yẹn easy ní time yẹn. So at the end of the day, wọ́n wá sọ fún mi pé, ah, Títí, fíìmù táwọn kan máa lọ ń kọ́ lọ́dọ̀ ọ̀gá kan, kíní kan, ìgbà kan, àwọn kan, ìwọ ti fowó kọ́ nìyẹn o. So kó o múra sí ìrìn ẹ o. And I felt that pé, ah, okay, mi fẹ́ stand as an actor or as personally. Nígbà tá a wà ní school, acting, mo ṣe acting gan school, mo ṣe stage gan school. Kò sí bó ṣe máa mo ṣe stage gan school tó yẹ pé stage ti sú mi, as in I'm tired of.
Ẹ ti ṣe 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 ṣe, ó ti wá dàbí èpì, ó ti
Ẹ mọ̀ bí mo ṣe máa ń sọ fáwọn èèyàn mi pé bí ọbẹ̀ ẹ̀là ni mi, kò sí nǹkan tẹ́fẹ́ fi tẹ́fẹ́ irú àrà tẹ́fẹ́ fọbẹ̀ ẹ̀là dáǹsì mi lè jẹ́ mọ́.
Ẹ bá fi pọ̀nmọ́ sí
Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, mi lè jẹ́ torí mo ti jẹ́ gan kékeré. So bẹ́ẹ̀ lọ̀rọ̀ acting ṣe rí lójú mi. I've done so much of acting when I was in school, so kò jẹ́ kí acting wù mí mọ́. So mo àwọn okay o, let me further, let me Kí n ṣe nǹkan mi.
Kí ẹ ṣe nǹkan mi.
So, and I can write very well, mo lè interpret, mo lè communicate, mo lè bá àwọn èèyàn sọ̀rọ̀. Ok, ẹ jẹ́ kí n lọ sí film school. Then wọ́n àwọn ok o, mi ní fẹ́ ṣe lọ sí film school. Wọ́n ní TV college wà ń gbà yẹn, àwọn kan náà wà ń gbà yẹn lẹ́kọ̀ọ́, mi fẹ́ dárúkọ wọn, but aṣáà pé TV college lórúkọ and they are doing fine. So wọ́n àwọn pé ok, kíyàn lè mọ̀ dáadáa. Mo ṣe bí, I think mo ṣe bí 4 months àbí 5 months ní TV college, but mi ì ṣe tán.
Ẹ parí ẹ̀.
Mi ì ṣe tán TV college.
Kí ló dé tẹ́ parí ẹ̀?
Mo wò ó pé kí n má fi waste time, kí n sáré find square root mi.
Kẹ lọ síbi tí ẹ mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ sí gan-an.
So mo ṣe wá mọ̀ pé okay, mo fẹ́ ṣe as degree ni, mo fẹ́ mọ̀ ni, because one thing about me is this, tí mo sì mi dẹ̀ máa ń sọ ni pé kò sẹ́ni tó máa ń rántí ẹni tó jẹ́ number two in this life. Pé no man remembers the man who ever came second. So in anything that you want to do in your life, you must always strive to be number one.
Ipò kìíní.
O ò ní choice. Tó bá ti ń ṣe, tó bá ti jẹ́, tó bá ti wà one yẹn, alternative yẹn, Second citizen yẹn.
Amúgbálẹ́gbẹ̀ẹ́.
So wọ́n á okay, let me learn this thing properly. Mo ṣe wá lọ sí film school pé kí n lọ ṣe arts degree, and I came back 2014, and my debut movie as a director was 2015 February 7, and gbogbo journey tá a ní náà.
Kí lórúkọ sinimá yìí?
Ìkòkò Ajé. Mọ̀súrù.
Ajé.
Mọ̀súrù nìbàdàn ló ní, ló ṣe ń gbà yẹn. Mọ̀súrù ọmọ àfa Mọ̀súrù ló ní, but I know Mọ̀súrù very well.
Sinimá yín tẹ̀sí wípé Gègé, mi ìfẹ́ dárò mọ́ yín lẹ́nu.
Okay.
Kí ni nǹkan tí sinimá ọ̀hún dá lé lórí? Mo ní pé láti iléèwé gíga ti táwọn girama lẹ ti bẹ̀rẹ̀ sí ní kọ́. Kí ni ẹ̀kọ́ tí ẹ fi gègé kọ́ àwọn èèyàn?
Gègé is pen. Pé pen is mightier than sword. So I talked about justice. On film yẹn, it talks about justice for the less privileged, for the voiceless. Ẹ̀ ń tẹ́ rò pé kò jẹ́ mọ̀ kankan, but ẹ wọ̀n pé we always have a power of something, which is the media. Tí media bá really fẹ́ ṣe iṣẹ́ yẹn the way they actually want to do it, wọ́n máa ṣe. So pen, mo fi media symbolize pen. Agbára tí ó wà ní nínú gègé.
Nínú gègé kọ̀wé.
So that's the idea, initial idea, story yẹn yẹn. So it's between a lawyer and a politician. Ṣé to get? I just thank God that pé that kind of a story kì í ṣe irú time yìí ló ló jáde sí.
ló jáde sí.
So kò bá ti change, but thank God, at least we started from there. So that's it.
Ẹ jẹ́ ká tún wá tẹ̀síwájú gẹ́gẹ́ bí adarí eré. Kí ni àwọn nǹkan làkọjá lẹ́yìn tí ẹ ṣetán ní ilé ẹ̀kọ́ nípa pé à ń darí eré? Àwọn nǹkan àlàkọjá wo lẹ là kọjá tí ẹ fẹ́ lè máa rò pé, ah, kí ló dé tẹ́lẹ̀ fi ṣẹlẹ̀?
Kí ló tí lè Yorùbá má ṣẹlẹ̀? Kí ni àwọn nǹkan làkọjá? Nítorí gbogbo nǹkan làkọjá tá a bá ń là kọjá nílé ayé, wọ́n ní ẹ̀kọ́ la fi ń kọ́.
Ẹ nǹkan tèmi kan máa ń sọ náà ni pé bóyá torí ń padà wá lórí TV, ó yẹ ká máa sọ, education in Nigeria ó ti wọ overrated. Ẹ ti get, mo ò jẹ́ ká rí value fún ìwé tá à ń kà mọ́. Ṣe ti get? Because tó bá yẹ kí mo mọ̀ pé ibi tí mo wà lẹ́yìn ni màá wà, mi ní kọ́kọ́ lọ spend bíi 5 years ní uni pẹ̀lú ASUU strike àti gbogbo ẹ̀. Ẹ ti understand?
Ó yé mi.
So èèyàn kan gbọ́dọ̀ fine, knowledge ò lè waste.
Bẹ́ẹ̀ni.
Ṣe ti get? But tó bá yẹ kí mo ti mọ̀ pé fíìmù ni màá padà ṣe,
Iṣẹ́ àṣírò.
Ṣèbí màá ti kọ́kọ́ kúkú lọ ṣe fíìmù bíi degree yẹn lọ́wọ́ kan láti ìgbà tí mo bá ti ṣetán ní secondary school, and èèyàn ṣì so time téèyàn tún ti ná yẹn bíi 5 years yẹn, bóyá èèyàn bá tún ti ó yọ náà.
Ó yé Ọlọ́run, ó yé Ọlọ́run lóòótọ́.
So that's one thing that I always like, but I don't understand the reason behind everything.
Ó tún wá tó ohun sinimá mélòó lẹ ti ṣe olùdarí fún?
Ah, I'm sorry to say, bí kẹ́gbẹ́ lọ́wọ́ aṣẹ́wó ń pé bí ọkùnrin mélòó ló ti
Ló ti bá ó ṣe é ṣe tó bá ṣe bẹ̀rẹ̀, ó lè kà á.
Mi lè kà ó.
Alákadá Reloaded, ẹ bá wa sọ gẹ́gẹ́ bí olùdarí eré, báwo ni ẹ ṣe ṣe Alákadá Reloaded, bí ẹ ṣe darí ẹ̀?
Èmi ò mọ Tóyìn rí o. At least wọ́n ti ṣe Alákadá Reloaded part one kémi tó join industry. Wọ́n ti ṣe Alákadá Reloaded part one, part two before 2015, I guess, kémi tó tiẹ̀ dé rárá. So èmi ò mọ Tóyìn rí, but kí ló ṣẹlẹ̀ ní pé fíìmù yẹn, Olasco ti náwó gan sórí fíìmù yẹn. Even ká tó wọ location, àá náà mọ̀ pé big project ní project yẹn, torí I think Olasco ò ná rárá, wá ṣìnà tó bí ₦3 million tí ò bá jù bẹ́ẹ̀ lọ fún fíìmù yẹn. So Tóyìn ló dẹ̀ play lead role. So kí ló wá ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn ni pé nǹkan tí màá ti Tóyìn fi mọ́ra mọ́ sọ yẹn, ó yẹ kí Tóyìn dé location ní call time, ó yẹ kó dé ní 8 a.m., ṣe get?
Ó yé mi.
But nǹkan kan ṣẹlẹ̀, ó ní delay, ó ní delay bákan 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 bákan, ẹ mọ̀ bí Lagos thing.
Ó yé mi.
Tóyìn pẹ́ dé location. I think ó dé níbi 4 p.m. or 5. Ó ń travel Ó ń travel bọ̀ láti ibì kan ni.
Ní ìrọ̀lẹ́?
So ó ní delay. Ìgbà tó dẹ̀ tí wọ́n máa dé, ó ti wà exhausted. Ṣe ti get? Ẹni tó drive, stress àti mental disturbance ń pé ah, ibi tó yẹ kí n lọ tí mi ò tí ì dé bẹ́ẹ̀ tí ah, wọ́n ti máa delay mi.
Orí gan.
Ẹ ti get? Tí ìgbà tó dé, kò mentally she was not stable, as in stress yẹn ti, fatigue yẹn ti wà lára ẹ̀. Executive producer mi ní pé dédé jẹ́ ká shoot. Mo ní, "Bàbá, a lè shoot, because tá a bá shoot ń sìn, you can't get the best out of the actor." Okay, ẹ jẹ́ kí ìyá ẹ̀, ẹ jẹ́ kó lọ sùn.
Lọ sí mi.
Ẹ̀yẹn má, ẹ má rówó, bàbá, ẹ má rówó, tó bá dọ̀là, ẹ jẹ́ kó Kó bẹ̀rẹ̀ iṣẹ́ professionally bó ṣe rí nìyẹn, because a gbọ́dọ̀ sọ pé artist dé báyìí kó bẹ̀rẹ̀ iṣẹ́ immediately.
Kó ṣiṣẹ́.
Bó ṣe àpé finance ta fi ń ṣe fíìmù á sìn kò pọ̀. Tó bá possible káyà tó bá possible Tó bá possible káyà fíìmù, ká má sọjọ́ ta fi ń ya fíìmù Yorùbá o.
Kékeré, kò sọ̀rọ̀ lọ́wọ́.
I had to tell her to go and sleep, though my executive producer was not happy that time, but he was later happy ìgbà tán rí results. Ṣe ti get? So kí ni èmi ṣé mi kàn ṣe tèmi professionally ni pé go and sleep because of fatigue. That singular act ló jẹ́ kí mi àti Tóyìn
Ẹ wá dọ̀rẹ́.
Àfi close. And glory be to God, ìgbà tá a dẹ̀ máa parí iṣẹ́, inú bàbá náà dùn pé ah, because ìgbà tí Tóyìn máa dé set lọ́jọ́ kejì, ó ṣiṣẹ́ bí ẹni tó
Ẹni tó ti dà kọ́ ara.
And at the end of the day, we are all happy about the job. So ìgbà tó fẹ́ ṣe Alákadá Reloaded, she now felt that pé ah, ó dà ké bọ̀bọ̀ yìí, níbo ló ti wọ́n dà kó understand film díẹ̀, ó dẹ̀ lè interpret picture òun. Ó dẹ̀ pè mí. It was like a joke to me too, because that time to Toyin too is a big Toyin has been a big name in the industry. So and we have a lot I have a lot of ogas, seniors tí mo mean, wọn senior mi school, but tí mo bá lẹ́nu iṣẹ́.
Ṣùgbọ́n ní Tẹ́ ẹ bá lẹ́nu iṣẹ́.
So I have a lot of them like that in the industry. So I still respect them a lot. So fact pé Toyin is calling me to come and direct that job is a privilege for me. So we got on the set and glory be to God. The project was successful, and that was actually my first major
Sinimá tẹ́ mọ̀ pé ó tóbi dáadáa, gbòógì.
That because kò tí ì pẹ́ sígbà yẹn tí mo dé, kò tí mi tí rò pé mo ṣe ọdún kan gbà yẹn. According to history tí mo dé bá, that was actually the first film, Yorùbá film, tó jẹ́ indigenous film gangan tó wọ cinema. So in all my journey too, in filmmaking process, I will still always give reference to Toyin, at least for giving me that privilege, for because ìgbà tí mo dé bí n sinmi, mo ti ṣe a lot of film behind after that. Ẹ sì dárúkọ yẹn, and it's been a while, so thank God.
Guess what I'm into now? I'm a party planner now.
Make I tell you something, if they say make you plan party, they fit give you 30 million.
Gẹ́gẹ́ bí olùdarí eré, ǹjẹ́ báwo lẹ ṣe ń ríbi ṣe àkóso àwọn tí ẹ̀ ń pè wá sórí pé kí wọ́n wá ya sinimá tí elédè Gẹ̀ẹ́sì máa ń pè ní set? Nítorí láyé òde òní, a ti ń gbọ́ àwọn awuyewuye wípé onígbéraga ló pọ̀ jù nínú àwọn tó jẹ́ pé ọ̀dọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ nídìí iṣẹ́ sinimá. Àwọn míì á máa sọ wípé ká sọ wípé bí àwọn ò jìyà fún kí wọ́n tó di ẹni ìràwọ̀ táyé ń wò ni, àbí kí ni ìyá àti gẹ́gẹ́ bí olùdarí eré, báwo lẹ ṣe ń ṣe àkóso wọn tí wọ́n fi ń farabalẹ̀ nígbà tí ẹ bá pè wọ́n sẹ́nu iṣẹ́?
Ẹ ṣé gan ni, olóòtú. Nǹkan kan tó wà ń bẹ̀ nìyí. Ẹni tí ó kọ́ ó yàtọ̀ sí ẹni tí ò kọ́. Èmi dẹ̀ yàtọ̀ díẹ̀ in the sense that mi ní ever pé ẹni tí ò mọ film sí location tèmi, because mi ò fi film ṣe business nìkan. Ṣe pé film traders wà, filmmakers wà. Àwọn film traders yẹn, àwọn lè pẹ́, wọ́n lè ṣe fíìmù bó bá ṣe wù wọ́n, ṣe ti get? But filmmakers, wọ́n máa ṣe fíìmù pé, "Okay o, this is my life." Irú èmi báyìí, there are sometimes I have some, ó láwọn actors tí mo máa pè sórí set bá mi tán ní wá set mi, because one thing about me is this: mi ò lè shy away from stupid acts. Mi ò lè, as in, mi ò lámójú kúrò pé kíní yìí ó yẹ kó wà níbí, ó wá sùn, ó gbé síbí. Mi ò lámójú kúrò ẹ̀, máa sọ̀rọ̀. Ṣe ti get? So wọ́n dẹ̀ sọ pé tán bá ti mọ̀wọ̀ èèyàn fún Fóníwà, ẹni tí ò bá mọ̀wà mi ló máa sọ pé jẹ́jẹ́ ó burú.
oníwà. Kọ́ra jù.
But tẹ́ bá sọ pé jẹ́jẹ́ burú, ẹ béèrè lọ́wọ́ ẹni yẹn pé kí lẹ́ni yẹn ṣe tí jẹ́jẹ́ fi burú. Because presently báyìí, mò ń ṣèwé kan lọ́wọ́ lórí ethical reasoning. Mi ì mọ̀ bá ṣe fẹ́ sọ yẹn ní Yorùbá. Ethical reasoning.
Bí àwọn èèyàn ṣe máa ń ronú.
Ẹ̀hẹ̀n, ìrònú àwọn èèyàn. Presently báyìí, ọmọ mi kan ń kọ eré kan lọ́wọ́, Tọ̀míwá lórúkọ ẹ̀. A pè title eré yẹn ní Perfect Alibi. Everybody ló máa ń wá excuse fún nǹkan tó bá ṣe tí ò dáa.
Àwíjàre fún nǹkan tí ò dáa.
Everybody ló máa ń wá excuse fún, but irrespective of that excuse tẹ́ni yẹn wá, ṣé ó wà ethical nǹkan tẹ́ni yẹn ṣe? Ṣe get? So nítorí ẹ̀ lèmi ṣe máa ń ní issue pẹ̀lú àwọn actors mi, tó dẹ̀ ń pa àwọn actors kan náà wá tó yẹn pé a lè má lè jọ ṣiṣẹ́, tó bá dàárò, tó bá tún rò, tó bá ní pé okay, àwọn wá fẹ́ face ẹ̀, àwọn fẹ́ face film níbi kì í ṣe pé a kàn fẹ́ wá ṣe film bí ká fi ní connect. Ṣe ti understand? Oríṣiríṣi ọ̀la ni ẹ mọ̀ pé nǹkan tó dẹ̀ fà wá sẹ́yìn díẹ̀ ni pé a ní school kan tó jẹ́ pé o gbọ́dọ̀ lọ kó tó wọ orí TV.
kó tó di kó Darapọ̀ mọ́.
Ṣe pé o ò lè dédé sáré wọ iṣẹ́ lọ́yà tàbí o lè dédé di doctors or lọ́sàn kan òru kan.
Bẹ́ẹ̀ni.
Ó ní procedure, ó ní school tó gbọ́dọ̀ lọ.
Àwọn ìpele ìpele tó gbọ́dọ̀.
So kò sí báwa tá a lọ school bá ṣe ní burú. Ẹ ti understand?
Ǹjọ́ tẹ máa tọ́ àbẹ́là sùn tẹ́ fi kàwé.
Kò sí Àwa tá a wá lọ sí school ẹ̀ tá à ní burú. Nǹkan kan táwọn kan ò understand nìyẹn. Kì í ṣe tìgbéraga. Ṣe pé mo máa sọ kí ni ẹ̀ fáwọn èèyàn náà pé self esteem yàtọ̀ sí gbéraga, ó yàtọ̀ sí pride. But ìgbà tá a bá wọn pé, ah, pé ṣé ẹ gbádùn báyìí, báwo lẹ ṣe máa ṣe nǹkan báyìí? Ok, ìgbà tí PM bá pè yín, tó bá sọ fún yín pé call time location ní call time tí location is 9 a.m., tẹ wá sọ fún wa pé ẹ dé ní 1, ẹ ní traffic mú, ṣáà mọ̀ pé kò pé traffic àtẹ̀kọ́ nǹkan kan náà ni. Ẹ ti get?
Ó yé mi dáadáa.
So often èmi ní problem lórí set. Mi ní problem pẹ̀lú question tẹ̀ ìbéèrè yẹn pé báwo la ṣe máa ń manage wọn.
Báwo lẹ ṣe
Mi ní problem pẹ̀lú actors lórí set because àwọn actors mi, wọ́n ti understand mi gan.
Ó ti wọ́n yàn tẹ́ ẹ jẹ́.
Kudos to people like Funsho Adeolu. Kò sígbà tí mo pọnkú Funsho, máa bá wọn, èmi gan máa bá wọn location ni. At least òun ni mo make reference orúkọ wọn lé nìyẹn. Máa bá Funsho Adeolu location ni. Bímbọ́ ṣì máa bá wọn location, tàbí wọn ṣáà ní pẹ́ dé. Tí nǹkan dẹ̀ bá máa change, wọ́n á ti pè ahead.
Nǹkan bá
Nǹkan tó dẹ̀ bá máa ṣẹlẹ̀ ni pé tẹ́ bá ti pè ahead fún wa pé ok o, máa pẹ́ dé o, PM á ti help PM, wọ́n á ti sáré adjust schedule wọn. Ṣe ti understand? Á ti máa ṣe nǹkan míì. A kàn ní lẹ́nu lẹ̀ pé wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, tá à ní ṣe nǹkan míì. Ṣe ti understand? Daddy Akin Lewis, Credit to people like him.
Lewis, yeah.
So, but new generation, àwa youth ń sìn, kọ́ ló ń ṣàánú wa. It is well ṣá.
Ọlọ́run yóò ṣàánú wa. Ṣì ǹjẹ́ àwọn fẹ́ sọ wípé ẹ lè fi eléyìí fi ṣe ìyàtọ̀ láàrin àwọn tí wọ́n ti wà nínú iṣẹ́ yìí àti àwọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀?
Ìyàtọ̀ tó wà ń bẹ̀ náà nìyẹn. Ṣe ti get? Ó dìgbà tá a bá tó máa ṣe fíìmù pé ẹni yìí gangan gangan ó merit nǹkan tí mo pè fún yìí la tó máa rí changes. Bọ̀ ń pé òkè o, ah, orúkọ yín Tọ́pẹ́, ń pé ah, Tọ́pẹ́ pè mí sí fíìmù, èmi náà gbọ́dọ̀ pè sí fíìmù kí n fi compensate ẹ̀ ń pé ó pè mí sí fíìmù.
Person no person. Àjọmọ́ra wa ni.
wíwì So nǹkan tó ń affect wa, but tá a bá yẹn pé àwọn tó ti ṣẹ́rí, mo máa ń respect àwọn ọ̀gá tó ti wà lẹ́nu iṣẹ́ yẹn for a very long time o, wọ́n ṣe ń cope. Ṣe ti get? Because the industry is not easy, but we thank God things are changing gradually. At least everybody is coming to the understanding gradually pé bó ṣe yẹ kó ṣe lọ, bó ṣe yẹ kó ṣe lọ nìyẹn.
Ǹjẹ́ ní báyìí, ẹ jẹ́ ká tún mú lọ sí orí ká sọ wípé tíyàn bá ní àjọṣepọ̀ pẹ̀lú bí abẹ́ olùdarí eré àbí olóòtú àbí nǹkan kan, kò lè ẹ̀hàn lè fún oníṣẹ́ sóko eré, nítorí a máa gbọ́ dáadáa ní ìgboro gẹ́gẹ́ bí olùdarí eré.
Mi understand the àjọṣepọ̀ tẹ́ sọ yẹn. Kí ni ẹ
Ìbálòpọ̀ bíi sex for role.
Nǹkan tí mo fẹ́ kẹ́ sọ gan nìyẹn. Àjọṣepọ̀ yẹn, àwọn tó wọ́n lè máa understand.
Ó ti yẹ yí ká jọ Pẹ̀kẹ́lù.
Sex for role. Ṣé ẹ rí, mi wà bias pẹ̀lú nǹkan answer tí mo fẹ́ sọ yìí. In every field we have issues ní pé ọkùnrin àtobìnrin. Banking sector, ọ̀gá ń bọ́mọṣẹ́ ṣe. Ní medical line, doctor ń fẹ́ nurse. Ṣé ti understand? Ìyẹn ṣe big deal, but problem táwa tá à ń ṣe fíìmù ní ni pé torí pé àwa at the forefront, wọ́n ń wò wá, ló ṣe máa ń jẹ́ kí kíni wá spread. But kọ́kọ́ tẹ́yìn máa sọ fáwọn èèyàn ni pé ìwọ tó bá sọ pé o fara lẹ́ẹ̀kan tó fún ẹ ní role, o ò mọ fíìmù ni.
O ò mọṣẹ́.
O ò mọ, o ò mọ, wọn ò kọ́ ẹ. Àwọn people àwọn yẹn dẹ̀ ní. So èmi ò mọ ẹnì kankan tó ń bẹ́ nìkan sùn kó tó dín pé fẹ́ nìkan rò ó, but peradventure tẹ́nìkan bá bẹ́ nìkan sùn kó tó fún rò, ẹni yẹn ni ò mọ. Kì í ṣe fault ẹni tó bá yàn sùn.
Mọṣẹ́ iṣẹ́ dáadáa.
Ẹni tí ò mọṣẹ́, tí ò mọ nǹkan tó yẹ kó ṣe, tó lọ ń sọ pé do or die, mo fẹ́ ṣe fíìmù ni o. Fine, kì í ṣe gbogbo ala máa lówó lọ sí film school, but àwọn ọ̀gá kan wà tó jẹ́ pé wọ́n ní group tó ń kọ́ ọmọ dáadáa. Tó bá ní group, tó bá lọ kọ́ lọ́dọ̀ ọ̀gá kan, fine, ọ̀gá yẹn ti lè mọ̀ ọ́ dáadáa. Tó bá lọ kọ́ lọ́dọ̀ ọ̀gá kan, tó bá problem ṣe rí, problem tó máa ṣẹlẹ̀ láàrin àwọn obìnrin wa ni pé loyalty wọn 0% ni, commitment wọn 0% ni.
Kí nìdí?
Wọn ò ní wọn, as in, wọn ò ní chill pill ni, wọ́n fẹ́ tètè gòkè. Èmi dẹ̀ máa ń sọ nǹkan kan fáwọn èèyàn pé ìwọ tó nímọ̀ tó kún, tó sáré gòkè, tó bó ṣe fade in ló ṣe máa fade out. Àwọn èèyàn wá tàmì ẹ̀ pé ológun, ní pé oògùn ló ṣe. Wọ́n mọ̀ pé kò ní enough content ní Yorùbá tó sọ pé nǹkan tẹ́yẹ bá jẹ lẹ́yẹ máa gbé fò. Ìwọ tó lọ tó kọ, ò kọ́ṣẹ́ ẹ̀ pé tó sábà pé ò fẹ́ kọ́ ni ò kọ́ pé ò wá fẹ́ irú wọn dẹ̀ ni wọ́n máa ń sá kúrò lọ́dọ̀ ọ̀gá kan bọ́ sọ́dọ̀ ọ̀gá kan ni. So wọ́n máa recycle wọn kiri. Ẹ ti get? So ìwọ tó loyal sọ́gà ẹ̀, tó wà committed sọ́gà ẹ̀, tó kọ́ pé ń bẹ̀, ìwọ sọ pé ọ̀gá ẹ̀ ṣe kinní kan, ọ̀gá ẹ̀ fẹ́ bá ẹ sùn, nǹkan tó máa yí mọ́ nìyẹn, wọn á lọ́gàá wọn fẹ́ bá ẹ sùn ló ṣe sá kúrò ń bẹ̀. Kò sí pé wọ́n báyàn sùn nǹkan tó fún yàn rò. Ṣé wọ́n rape ẹ̀ ni? Èmi ò justify anybody o. Ẹgẹ́ nǹkan tí mo ń sọ, mi ò justify, mo kàn ń sọ ní pé okay o, bí wọ́n ní pé okay o, rape, ṣe àwọn pé rape kankan tá a mọ̀ èyí sí pé wọ́n fagídí Fipá bá ní lò pọ̀.
Fipá bá ní lò pọ̀.
Ẹ ti understand? So a lot like that. Ẹ jẹ́ ká fi mọ́ bẹ́ẹ̀.